Ṣẹlẹ̀ sí Davido lẹ́yìn ìgbà tí ọmọ ẹ̀ kú tán? Kí làwọn èèyàn fẹnu sọ tán? Kábíyèsí Olódùmarè. Ààrẹ ni tó sọ wípé ó fi ọmọ rẹ̀ ṣoògùn ni. Ẹ̀mí ò ní sọ lè bó bí wọ́n ṣe sọ, torí àwọn tá à ń bá tayò ní. Oògùn kí ni ọmọ fọmọ rẹ̀ ṣe? Sówó ní ọ̀pọ̀ òun wá ni. Ọmọ tó yẹ pé bíbí tí ẹ bí bóyá lọ́pọ̀ ọmọ ọdún 6 tó ti ní mọ́tò tiẹ̀ tí ń lò. Ọmọ tí ẹ bínú owó. Ntọ́wọ́ ba lọ́kàn jẹ́ jù ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́mọ bá a ṣe bí Davido. Irú Davido lọ́yẹ̀ wọ́n mọ̀ pé ní Abọ́lájí, Ọbọ́lájí láti kékeré. Owó wo ló fẹ́ jọrú ìyún ló? Gómìnà méjì ti jáde nù ìdílé ẹ̀. Sẹ́nitọ̀ méjì ti jáde nù ìdílé ẹ̀. Bàbá tó wá bí òun gan multi billionaire tí a bá ń kà lé ní èjì Nàìjíríà, bàbá rẹ̀ ò ní mú nọ́mbà 5. Àwọn tí wọ́n ní agbára débi wípé bíjọba òkè ọ̀bá tí ì sanwó, á sì máa yá yín lówó tẹ́ ẹ máa fi sanwó oṣù. Owó oṣù òṣìṣẹ́ ẹ mọye millions. Ẹni ayé ọ̀bá sọ̀rọ̀ nípa ẹ̀, òun tọ̀ ń ti kú, wọn ò tí ì gbé sí. Kódà wọ́n ń sọ̀rọ̀ nípa ẹni tó ti kú. Ọwọ́ arẹ́rìn, ọwọ́ à ń gbọ́ tí gbogbo wọn ń wí. Ọ̀rọ̀ téèyàn gbọ́ tó yẹ kéèyàn ó kó sínú yàrá kéèyàn ọmọ sunkún. Ọwọ́ arawọ́ sọ́lọ́run pé Ọlọ́run o, ìwọ gbọ́n tí wọ́n ń wí o. Wọ́n lọ́mọ ládá tó fún wọn o. Wọ́n lọ́mọ dáhùn rẹ̀ tó dáhùn tí ó pa wọn lẹ́nu mọ́ o. Àṣẹ̀wá àṣẹ̀ǹbọ̀, Ọlọ́run pa àwọn ọ̀tá Davido lẹ́nu mọ́. Ìyàwó tó bímọ tó kú náà ló bíbejì. Ó bíbejì tuntun kọ̀wá tán bí Táíwò Kẹ́hìndé. Ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ sí ọ táyé ń yọ̀ ọ́ lẹ́nìí? Ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ sí ọ táyé ń fi ọ́ ṣe yẹ̀yẹ́? Irinṣẹ́ olówó iyebíye òbí ló jóná ńgbà tó bẹ lọ sí London. Kàkà kí wọ́n máa bá a káàánú pé owó ṣòfò. Kò tí ì kó dé Nàìjíríà débi pé yóò ṣe sọ́ráǹsì sí. Irinṣẹ́ jóná túútú. Wọ́n ní ẹ ṣe ní yóò rí. Wọ́n fi irinṣẹ́ gbégbó ni, kò tí ì sáyé kókè ńgbà náà o. Wọ́n ní ẹyin ó gbé igbó sínú ilé ni. Àwọn ọlọ́pàá wà ń bọ̀ nsàlẹ̀. Ó bá sáré sọ fọ́mọṣẹ́ rẹ̀ kan pé kó lọ sọná sí ìkúmẹ̀ǹtì. Kò pé kọ́mọṣẹ́ òun gbé kó gbé sá lọ. Kò gbé kó gbé igbó kó flọ́ọ̀sì ẹ̀. Pé wọ́n ti mọ̀ pọ́lọ́pàá ń bọ̀ ní wọ́n ti ra petrol lẹ̀. Ilé onílé tí wọ́n ń gbé ibẹ̀ wọ́n kó kúmẹ̀ǹtì sí. Wọ́n ń lo gáàsì. Àwọn ará Nàìjíríà ń gbà náà tí wọ́n mọ gáàsì lò, wọ́n sí gáàsì lò. Gáàsì yẹn ló gbiná tó jó gbogbo irinṣẹ́. Kí ni wọ́n sọ fóbìí tán gbà náà? Nígbà Ọlọ́run lẹ́mìí òbí ogun. Ó lóun gbọ́ o. Wọ́n ń kígbe fá fà á fàyà fàyà kí panápa. Ta ni ń fi ntọ́sẹ̀lẹ̀ sí ọ? Ta ni ń fi gàn ọ́? Kàkà kí wọ́n bọ̀ káàánú, ta ni ń fi ọ́ ṣe yẹ̀yẹ́? Gbogbo ẹni tí bá ń fi ìyàn ṣe yẹ̀yẹ́ kò náà máa retí tiẹ̀. Ẹ̀san ń bọ̀ wá ké. Bíṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ sí ọ lónìí tí wọ́n bá ń yọ̀ ọ́, ọba tó ní ọ́ nìkan ọmọ ara wọ́ra ṣẹ̀ sí. Wípé ìwọ lọmọ dáhùn rẹ̀ o. Ìdáhùn eléyìí ò yé mi o. Ìwọ lọmọ dáhùn rẹ̀.